Onígbẹ̀dú ló dé, everybody ẹ̀ sọ̀kọ́. Onílù mi tẹ́sán máwọn káwọn tèmi máa mú jójó. Onígbẹ̀dú ló dé, everybody ẹ̀ sọ̀kọ́. Onílù mi tẹ́sán máwọn káwọn tèmi máa mú jójó. Arẹ́sẹ̀ já bàtà ó yá bọ́ bàtà yẹn sílẹ̀. Arápárẹ̀ gángan ó yá bẹ́wù ijó ti yá. Arẹ́sẹ̀ já bàtà ó yá bọ́ bàtà yẹn sílẹ̀. Tẹ́ arápárẹ̀ gángan ó yá bẹ́wù ijó ti yá. Kó bá sọ kùtùpáwù bẹ́ẹ̀ àṣẹlẹ̀. Tí mo bá ra lójú tó yí bóbóbóbó. Onígbẹ̀dú ló ń bọ̀ àlùjọ dé. Onílù mi tẹ̀sán máwọn káwọn tèmi máa mú jójó. Ọlọ́run tó lókè ṣóun náà ló nílẹ̀, Elédùmarè ẹ̀ máa máa ṣe é. Ẹ̀wẹ̀ ní ta rò pé kò lè pàgọ́, ó wá kọ́lé alárùrù, ojú ta lábùsí èèyàn o. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, sílé pẹ̀dá ò láròpin o. Ẹja fàwọn èèyàn yẹn sílẹ̀ ká máa béèrè wa lọ. Ipa kò gbọ́ sí ti ṣe borí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹni àrò pé kò lè pàgọ́ ni wá tó wá kọ́lé alárùrù. Àrò pé tọmọ ẹ̀dá ṣíṣe mà ní tọba mímọ́. Yeah. Ìlú Ghana làwà yìí tá a gbé ṣeré fáwọn olólùfẹ́ àwa o. Torí ẹ̀yìn lè jìkà tí kò jẹ́ ká ṣọ́ bọ́. Kí ni bàjẹ́ tí máa gbàgbé oore tẹ́ ṣe fún mi o? Sílẹ̀ alóyin lòun ọba kọrin ló ń bọ̀. Yeah. Onígbẹ̀dú ló dé, everybody ẹ̀ sọ̀kọ́. Onílù mi tẹ̀sán máa káwọn tèmi máa mú jójó. Yeah. Onígbẹ̀dú ló dé, everybody ẹ̀ sọ̀kọ́. Onílù mi tẹ̀sán máa káwọn tèmi máa mú jójó. Arẹ́sẹ̀ já bàtà ó yá bọ́ bàtà yẹn sílẹ̀. Arápárẹ̀ gángan ó yá bẹ́wù ijó ti yá. Arẹ́sẹ̀ já bàtà ó yá bọ́ bàtà yẹn sílẹ̀. Arápárẹ̀ gángan ó yá bẹ́wù ijó ti yá. Kó bá sọ kùtùpáwù bẹ́ẹ̀ àṣẹlẹ̀. Tí mo bá rálùjọ tó yí bóbóbó. Onígbẹ̀dú ló ń bọ̀ àlùjọ dé. Onílù mi tẹ̀sán máwọn káwọn tèmi máa mú jójó. Èmi lè lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Onígbẹ̀dú ló ń pèrè àsìkò everybody mú jójó. Èmi lè lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Onígbẹ̀dú ló ń pèrè àsìkò everybody mú jójó. Èmi ló lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Ọba Skoskola ló ń pèdè everybody mú jójó. Èmi ló lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Onígbẹ̀dú ló ń pèrè àsìkò everybody mú jójó. Èmi ló lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Ẹni tọrùn tún ti dé o, everybody máa mú jójó. Èmi ló lérè mi o, sílẹ̀ bọ̀bọ̀ dé. Onígbẹ̀dú ló ń pèrè àsìkò everybody mú jójó. Àwọn babes wọ́n ń jó, àwọn babes wọ́n ń jó. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Gbogbo bá jẹ́ tán lọ́rùn wá bá mi jó. Àwọn babes wọ́n ń jó. Ọmọléèwé oníṣẹ́ ọwọ́ yá. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Bọ́mọdé ròyìn àṣàkàrà nù sẹ́. Àwọn babes wọ́n ń jó. Fàájì Express la wà yìí. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Ìgbádùn ìdùn púpọ̀. Àwọn babes wọ́n ń jó. Lamẹ́ríkà wọ́n ń jíjó nígbẹ̀dú. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Nínú London wọ́n gbàjọ́ mi ò sẹ́. Àwọn babes wọ́n ń jó. Àwọn babes bá mi jó. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Àwọn babes wọ́n ń jó. Àwọn babes wọ́n ń jó. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Àwọn babes wọ́n ń jó. Àwọn bọ̀bọ̀ wọ́n ń jó. Shawty oh, oh. Ìwọ dúró lásán o, nígbà táwọn ẹlòmíràn náwó. Ojú eléré ń wò ó, ọmọ èèyàn àwọn màníjà sùkọ wọn sílẹ̀.
Náwó náwó kan kì í ṣàpàṣẹ gbọ́, ṣé bálùbáríkà ló fẹ́. Aláwọn tèmi ń sanwó mi o, àwọn tèmi ń sanwó mi ọ̀la sílé. Tó bá rí mi lóde o, wàá máa sọ fún mi pé a ò ní jọjọ́ mi rọ̀ mọ́ o. Ó wá dilé òní tèmi, Àìchí Bọ́ba Ṣẹ́wà of Odùwà Kingdom yìí. Mark Felix mo dúpẹ́ àlàyé tó ti dé, olóríire aláṣẹ Macfal Company Limited. Ẹ kúrò lọ́nà ẹ̀jẹ̀ orí bí náwó owó ọkọ mi.